Hi, friends. Happy Sunday to you all out there. It's another wonderful week of an exciting and exploding talk show today. I hope you guys are good. How has your week been? Sure, you all had a wonderful weekend. Anyway, Jagaba Mama is here and she's doing very good as well. My weekend has been fantastic as usual. I hope you guys are doing great. Good to be in you guys' presence again. Good to have you guys on the show again. How are you all doing out there? Tell me. Yeah, we're gonna have another exciting, beautiful, and interesting talk show today again. So, guys, what's up? How have you all been? Nice to be on board again with you guys. Yeah, Dixon Darlington, Dia Bakibo, Oyinlola Yetunde Cook Bakers, my darling sister. Yes, she's my cousin. Good to have you all again. How are you all doing? Ayinke Karayinke. Welcome on board, ma. Dia Yabakimbo. Good to have you guys on board. Yeah. Kunle Onolaja Yomi. Wàá gba ìṣòwà. Ààrẹ Danjuma, thank you so much. Yes, I'm gonna sing a song, trust me. Yeah, I will sing a song. Why won't I sing a song? I'm used to singing song. So trust me, I'm gonna give you. Yeah, you're my cousin to D. Ayabakibo. Mojisola Elizabeth. I'm alright, sis. Thank you. How are you too? Yeah, let's go there. Abike Ade, Tosa Itoko, Amason. Yes, we're going there soon. Just to welcome you guys on board. Thank you, Tolulope Efalano. That's my namesake. I love you too, Tolulope. Thank you so much. Yeah. Stella Obidia Ogbonaya, greetings from Los Angeles. We're greeting back from UK here. Welcome on board. Thank you. Thank you, guys. Thank you. Kunle Onolaja, thank you. Stella Obidia Ogbonaya, we're saying hello from UK as well. Good to have you all on board. Thank you. Ellen Osime, yeah, I'm giving another one back to you. Moi too. Yeah. Thank you, guys. Yeah, keep sending in your comments. It's good to be here again. It's another wonderful Sunday. We thank God for keeping us alive till this day. Oh, thank you, Yemi Sitina. Pretty me. Pretty you too, ma'am. Taiwo Kazim, hi. Good to have you guys on board. Wow. Good to have you all on board. Ebudola Eyomi, welcome on board. Apẹ̀lẹ́ Akwàṣẹ Bàbá o. Yeah, I should sing Lagbaja song. Which of the Lagbaja song would you prefer me to sing? Trust me. Gbogbo orí mi orin ni. Àbí ká kọ ti Bàbá Fẹlá? Yeah, Jagaba of Africa. Yeah, kò pé méjì. The Lady Jagabares is here to entertain you guys today again. It's going to be another interesting and explosive topic. Trust me. Yeah, Dixon Darlington, you're welcome on board. Yes, Miss Gorgeous Daisy Oluwale, thank you, my sister. You are more pretty. Thank you so much. Thank you. Ah, Fumi Alabi Christiana. How on earth will I forget to mention your name? I'm picking it one after the other, trust me. Yeah, welcome on board, you all. You want Barry Wonder? Okay, now. And somebody asked me to sing Lagbaja, and another person wants Barry Wonder. Okay, now. Don't worry, guys. I will take you one after the other. Thank you so much, guys. Thank you for the love. Yeah, let the show begin now. This is another explosive and interesting topic we are taking today, guys. So today's topic is going to be about being cautious while being kind, being charitable with some kind of measures, which is called Oore níwọ̀n.
In Yoruba language. You all know I'm a Yoruba girl and I prefer to run my show in Yoruba language. I'm proud to be a Yoruba girl, but trust me, my Igbo, Bini, Yoruba sisters out there, Hausa sisters and brothers out there, we are all one. So that is why I always start my show in English language to carry you guys along. Well, today's show is all about those people that extend hand of love to people that are in need, to people that are vulnerable, without thinking of the side effect or the outcome of whatever it is they are doing to assist the other person. It's good to be kind, it's good to be nice, it's good to extend hand of love to your fellow neighbor out there, but then we have to do it with a measure. A lot of people has helped people out there, has helped the need out there, and it has put them in big trouble. They are regretting their actions today. So it's good to love, it's good to extend hand of love, it's good to assist people, but we have to do it with a kind of measure. Being charitable with caution. That's all we are talking about here. What do you think, guys? Tell me. Don't you think we should be cautious when we are charitable or whenever we are extending our kindness to the next door neighbor? Yes, we have to be careful. We have to know what we're doing. It's good to help, but never you extend hand of love to those that will put you in trouble out there, or to those that will come back and point you as a bad person. You know, when some people receive the kindness from you, the kind of kindness that they cannot get elsewhere, they receive it from you, but then it's evil they used to repay you back. That is what people have been experiencing. So, guys, I hope you guys would hang around with me, even though I'm going to switch back to my dialect, my language very soon, which is Yoruba language. I have just informed or told you guys of what we are treating today, which is being cautious while being charitable, kindness with a kind of measure. You need to be careful when you are assisting people. You have to be sure that you are helping the right person. You have to be sure that it is not you that will end up being the victim at the end of the day. So, guys, wake up. Let's be careful when we are assisting people. It's good to assist. It's good to help. It's good to show love to the next door neighbor, but with a caution, guys. So that is that. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ o, ẹ káalẹ́ o. Gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá lórí ní gbogbo àgbáyé, ẹ a kí yín o. Ọmọ yín Jagaban, èèyàn yín, pàdí yín gangan, sọ̀rọ̀sọ̀rọ̀. Ọba àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ìjáyà commentator ti UK, òun náà ló tún dé sí orí ètò lálẹ́ yìí o. Ọ̀rọ̀ tá a máa sọ ní alẹ́ yìí ó dá lórí pé rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe, rọra ṣe, rọra ṣe o, ìwọ anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe, toróore lẹ́nìkan ṣe tó dẹ̀bi mọ́ ọ lọ́wọ́. Wọ́n ní ká rọra ṣe oore níwọ̀n, ìwọ̀n tí ìwọ̀n tún ìwọ̀n òsì wọ́n lòun la fi dálé ayé. Ẹ má ṣàṣejù, oore ń kó báyàn, oore ń pààyàn bíyàn bá ṣoore láṣejù. Ẹ jẹ́ ká wojú ẹni tá fẹ́ ṣoore fún pé ǹjẹ́ ẹni tó tọ́ sí lélẹ̀, ǹjẹ́ ni ìyá tiẹ̀ fi mọ́ fún mi, bí ò tiẹ̀ fi mọ́, ǹjẹ́ kò ní ti gíbọ̀ mi lójú at the end of the day? So à ń láti wà sure pé ẹni tá fẹ́ ràn lọ́wọ́ yìí, èèyàn tí ó wà rightful to irú oore bẹ́ẹ̀ ni, ẹni tó deserve àánú wa ni. Otherwise, Ọlọ́run má jẹ́ ká jẹ̀bi o. Ẹ ṣé gan ni, Mojísọ́lá Elizabeth Ajílẹ̀yẹ, thank you so much, thank you. Yes, so Jagaban Mama with poise, with her own uniqueness. Olúwa ló dá mi, Olúwa ló fún mi lóhùn tèmi, òun ló ní kí wọ́n máa fi jíṣẹ́ fẹ̀yìn ọmọ aráyé. Thank you so much. You are my beautiful sister. Thank you so much. Anyway, gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ o. So when you're being kind to your next door neighbor, you have to be sure that you're doing the right and you have to be sure that the person you're giving or that you're extending hand of love to is one that will appreciate it. Is not one that will come back to point you as the evil person. So ẹ̀yin èèyàn mi, orin olórin ti kọrin yẹn o. Ẹ jẹ́ ká máa rántí ní gbogbo ìgbà pé olórin ò kọ̀ déédéé kọrin yẹn pé rọra ṣe, rọra ṣe o, ìwọ anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe, Toróore lẹ́nìkan ṣe tó dẹ̀bi mọ́ wọn lọ́wọ́ o. Ọlọ́run ò ní jẹ́ ká ṣoore tó máa dẹ̀bi mọ́ wa lọ́wọ́, oore tó máa kó bá wa àmà ní ṣé ẹ̀yin èèyàn mi. Ìròyìn bá wa gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé ètò yìí, ìrírí ayé là ń treat. This program is mainly about true life experience, just true life experience. We are not making story. We are telling it the way it is. We have said it that it's only likely minds that do likely things together. So, guys, I don't know whatever it is that you must have experienced in the hands of the people that you helped or that you assisted out there. I don't know how it turned out to be for you personally, but we have received all kind of information from people. We have received all kind of information from people, how they has turned out to be. It wasn't something that is pleasant at all for this particular lady that called me, that told me that, "Jagaba, please, I would like you to talk about me on your show. I don't mind you citing me as an example, even though we're going to treat it as an anonymous case, but then we need to bring it to you guys' hearing. You need to know what is happening out there to people." So ẹ̀yin èèyàn mi tẹ́ ń ṣoore, oore tí ò ní thank you, oore tí ò mọ̀ pẹ́ wá, àwọn oore ìranù tó máa sọ yín dèèyàn játijàti lójú àwọn èèyàn. Ó better kẹ́ kúkú má ṣe, tẹ́ bá máa ṣe ẹṣẹ́ pẹ̀lú wọn, kẹ́ fi wọ́n lẹ̀ kán máa ru ẹrù wọn lọ, kán lọ wẹ́lòmíì níwájú. Ṣóyè yín, ẹ̀yin èèyàn mi? So wọ́n mú ròyìn wá sí etí wa o láti inú ìlú tàwa yìí náà ní ìlú London. A ní dárúkọ ibi tán ti pè, àmọ́ a ti sọ pé a máa sọ ọ̀rọ̀ náà pẹ̀lú ẹ̀yin èèyàn. Sọ̀rọ̀ wọn o ní tèmi, ẹ jẹ́ ń já yín sí bó ṣe ṣẹlẹ̀. Ó dá lórí sisi yìí o, àǹtí kan báyìí, àgbàlagbà ni wọ́n, she will be in her 50s. Wọ́n làwọn gba lady yìí sílé. Wọ́n nígbà táwọn rí lady yìí, she was more like a destitute when she met her, and she decided to accommodate her. She decided to give her shelter under her own matrimonial home. She is married to a man that is not Yoruba man, but the lady is Yoruba herself. That is the lady that harbored the other younger lady. So ó mú bí àbúrò ní, ẹ̀yin èèyàn mi. Àǹtí yìí láwọn mú ọmọbìnrin yìí bí àbúrò ni. Àwọn gbà wọlé, kò sí nǹkan tó fẹ́ táwọn ò kì í ṣe fún. So it's more like a big sister to little sister thing, even though she's an adopted little sister, not as if they are related in any form, guys. So wọ́n gba ọmọbìnrin yìí sílé, wọ́n fún láṣọ, wọ́n daṣọ àṣírí bò. Prince Taiwo Apánṣílẹ̀, thank you so much. Ìdáyà Bọ́lájí Marshal, thank you, my person, thank you, thank you. Anyway, gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, ká má fọ̀rọ̀ gùn, a sì ń bọ̀ lórí ọ̀rọ̀ wa yẹn gangan. Àǹtí nígbà táwọn gbọmọbìnrin yìí sílé, wọ́n láwọn daṣọ àṣírí bò, àwọn fún lóúnjẹ. Wọ́n ní títí débi pé ńgbà tó tásìkò láti lọ́kọ, àwọn àti ọkọ àwọn pàápàá làwọn tó bá wá ọkọ. Wọn ló ń gbé nínú ilé wọn ń bẹ̀, oúnjẹ ó mu sí wọn lọ́rùn, àwọn ò lè ṣóyẹ yín, ẹ̀yin èèyàn mi? Ṣé mọ̀ pé àwọn ẹlòmíì, tá a bá máa ṣoore, oore wa, ojú wa máa ń fọ́ pẹ̀lú oore tá a máa ń ṣe. Orí ò ní pa wá, orí ò ní pa wá. Àwọn ọ̀rẹ́ wèrè, àwọn àbúrò wèrè gan tún wà ń ta out there, tó jẹ́ pé wọ́n máa ti rí nǹkan tó fẹ́ jẹ lọ́wọ́ yín, tó fẹ́ extort yín, mọ́ ṣe máa máa gbọ̀n lé yín kiri nìyẹn. Sister mi, sister mi, ẹ̀gbọ́n mi, uncle mi o, nítorí pé wọ́n rí nǹkan tó fẹ́ jẹ lọ́wọ́ yín ni, ẹ̀yin tèmi. Wọ́n rí nǹkan tó fẹ́ jẹ lọ́wọ́ yín, tó bá fẹ́ extort yín, tó ti rí pé bíbà yìí, ibi tó tutù ní táwọn lè bá sí, wọ́n á rọra jókòó, wọ́n á máa ṣe bí àbúrò ọmọlúwàbí. Àwọn ọmọ wèrè tán ti sán lórí, torí wọ́n ti crash, tí wọ́n ti gbàgbé memory card orí wọn sáró, tán tí àwọn fúnra wọn síta. Ìgbà yẹn lẹ máa tó wá máa rò pé, ah, àbí kò ń ṣọmọ tí mo gbà lánàá tó ń ṣe dáadáa sí mi yìí ni? Anyway, kí má fọ̀rọ̀ gùn, àǹtí yìí gba ọmọbìnrin gẹ́gẹ́ bí ṣe sọ̀ǹgbà tó tásìkò pàápàá láti lọ lé ọkọ, wọn làwọn tún bá wá ọkọ, ẹni tó máa máa tọ́jú ẹ̀, ó ń tọ́jú ẹ̀. Tèmítọ́pẹ́ Àjàní, ó ṣí ọ̀rẹ́ mi, you are wonderful, thank you. Wọ́n náà wọ́n gbọ́ ọmọbìnrin yìí gẹ́gẹ́ bá ṣe ń sọ ọ́, wọ́n fún lóúnjẹ, wọ́n ṣe, wọ́n mọ̀. Ìgbà tó yá, ọlọ́mọbìnrin yìí bẹ̀rẹ̀ sí ní ṣe pẹ̀rẹ̀pẹ̀pẹ̀ mọ́kọ àwọn. Wọn ló bẹ̀rẹ̀ sí ní ṣe pẹ̀rẹ̀pẹ̀pẹ̀. Ṣé mo pé àwọn ọmọ wèrè míì wà tó pé kẹ́ tó gbà wọ́n sínú ilé ni wọ́n ti máa ṣe, "Ah, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi," ọmọ màmá wẹ́gbọ́n wèrè tó sọnù káàkiri ni nínú ilé olúwẹ̀. Anyway, ọmọ yìí ti bẹ̀rẹ̀ sí ní ṣe pẹ̀rẹ̀pẹ̀pẹ̀ mọ́ ọkọ àǹtí yìí tí ò kì í ṣe Yorùbá o. Ẹni yẹn ò kì í ṣe Yorùbá, ìyẹn ọkọ náà. So ká tó wí ká tó fọ̀, ó ti wá ojú ọkọ àǹtí yìí mọ́ra, aṣọ oríṣiríṣi, á fabricate oríṣiríṣi mọ́ àǹtí yìí pé à, wọ́n ti gbé Sátidé lé yín lọ́wọ́ o, ẹ̀yin kọ́ lẹ̀ ń sọ̀rọ̀ mọ́ o, ìyàwó yín ti fi oògùn sóúnjẹ fún yín o, wọ́n ti fòògùn sẹ́fọ̀ọ́ fún yín o, gbádá o kòdò. Á bẹ̀rẹ̀ sí ní sọ fún ọkọ ọmọbìnrin yìí. Àǹtí yìí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣóyè yín? Á ṣáà máa ṣe títí ẹ̀ lọ.
Tó bá dìgbà kan jáde, tó bá ń fẹ́ jáde bíi family outing, àǹtí yẹn á tún mú dání bí ẹni pé àbúrò títí wọn ni. Kò sẹ́ni tó rí yàtọ̀ bóyá ẹ̀jẹ̀ ni wọ́n àbí wọn wà related, wọn mọ̀ bóyá ẹ̀jẹ̀ wọn ni àbí kò ń ṣe ẹ̀jẹ̀ wọn. So kò sẹ́ni tí ó àǹtí yìí ò kí ń sọ ń pa àbúrò òun, àbúrò òun gangan lélẹ̀. Anyway, wọ́n á jọ lọ káàkiri bẹ́ẹ̀. Ìgbà tó yá, ọmọbìnrin sọ pé òun fẹ́ kúrò ní inú ilé wọn. Same church náà jọ ń lọ, àǹtí yẹn náà ló introduce ẹ̀ sí church tí àwọn ń lọ. So gbogbo inú church, unknowingly to her, ìyẹn àǹtí náà kò mọ̀ pé ọmọbìnrin yìí ó ti lọ pàdé pọ̀ mọ́ gbogbo àwọn ará àjọ. Ó ti bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo ẹjọ́ inú ilé àǹtí yìí, gbogbo bó ṣe ṣe ẹ̀fọ́ tó ti fi Sátidé, tó ti fi gba Sunday lọ́wọ́ ọkọ ẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní gbélé gbogbo ọwọ́ àwọn ọmọ ìjọ tó kù. Wọ́n ti fojú ẹni burúkú wo ọmọbìnrin yìí, ìyẹn àǹtí àgbà yìí. Ìyẹn ò dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ìyẹn á ṣáà máa wò ó. Ah, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe gidi gan. Oré níwọ̀n tó bá ń sọ fún wa pé oré níwọ̀n, ẹ jẹ́ ká wojú àwọn ọmọ wèrè, àwọn ẹni bí. Ìgbà mi ò lè jẹ́ ọ̀rẹ́ èèyàn, ìgbà mi kódà ó lè jẹ́ bí èèyàn náà nínú máa bẹ̀rẹ̀ kátikàti rádaràda yìí. Kò ní yé eyín pé àbẹ́ni tí mo ràn lọ́wọ́ yìí kọ́ ni, kí ni mo ṣe fún, kí lẹ̀ṣẹ̀ mi? Ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ wèrè, àwọn ọ̀rẹ́ wèrè tí máa ń sọ yẹn, ó lè jẹ́ àwọn náà ni tẹ máa lọ ní pé ẹ yọ ojú yín, ẹ fẹ́ lè gbẹ́mìí yín lé wọn lọ́wọ́ nítorí pé kọ́ má bàa bínú. Orúkọ táyé bá máa sọ ẹ́ náà ló máa sọ ẹ́. Ò bá ṣe dáadáa, ò bá máa ṣe dáadáa, ó better kó kúkú ya kó wà lórí ọwọ́ ẹ. Thank you, Adelagun. I'm sorry for the bad network there. Are you guys still there with me? Anyway, gẹ́gẹ́ bá ṣe ń sọ, ọba ńlá Adébùhárí, thank you so much. I'm with you guys. So ọmọbìnrin yìí bẹ̀rẹ̀ sí ní lọ bá àǹtí yìí lórúkọ jẹ́ káàkiri, débi pé ó fẹ́ lè segregate gbogbo ìjọ wọn, ó fẹ́ lè pinya níbi ọ̀rọ̀ àbòsí táǹtí yìí ò tí mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹni tán tún ṣe lóore, ìtẹ́ bá máa gbọ́ extent tó lọ. Ìgbà tó yá ló pe àkọ́bí àǹtí yìí, ló sọ fún àǹtí yẹn ní ọmọ tó wà a little bit challenged, physically challenged, those special children. Ó bá pe àkọ́bí àǹtí yìí, ló sọ pé, ǹjẹ́ wọ́n mọ̀ pé bàbá ẹ̀ kọ́ ló bí ẹ? Ìyá ẹ̀ ló sọ fóun pé bàbá tẹ̀ ń pè ní bàbá òun kọ́ ló bí wọ̀nyí, torí ẹ̀ nìwọ́ ṣe disable. So therefore, lọ bèrè lọ́wọ́ yẹ bàbá ẹ̀ gangan. Ó tún wá ṣe kí ni, ó tún instigate ẹ̀ pé kí ọmọ yẹn kó lọ gba bank card ẹ̀, kó lọ gba gbogbo nǹkan ẹ̀ lọ́wọ́ màmá ẹ̀. Ẹ̀ àmọ́ ní ṣoore ṣe. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́jẹ́ ká wake up, ẹ sọ jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá. Ìdí tá a ṣe gbé ètò yìí kalẹ̀ ní pé a fẹ́ kẹ́ máa learn. Ìrírí ayé là ń treat bíbá, kò ń ṣe ètò lásán. That is why I told you guys that it's going to be based on true life experience. We want to hear your story, we want to share ours with yours. So gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, ẹ̀yin èèyàn mi, ọmọbìnrin burúkú yẹn ní bí èrò nu bọ́ọ̀sì játijàti, àwọn ẹni ibi tá a sì máa lé lọ́rẹ́, tá a máa ní kán bọ́ṣọ wọn, ká dá wọn dùbúlẹ̀, ká sí wọn ní ọ̀rẹ́ pàápàá ọ̀rẹ́ tá a ti sókè sínú fuel, sínú oil, tá a máa fi dá sẹ̀ríà fún wọn. Gbogbo ìgbà náà kan níyàn máa ń sọ pé Ọlọ́run á dá fún wọn, kọ́lọ́run tó dá fún wọn gbà mí àjàgàbá màmá. Èmi á máa discipline èèyàn dáadáa nicely. Ẹ jẹ́rìí mi, mo máa ń sọ fún yín pé when you fuck me up, I fuck your ass back. That's my own judgment. I don't wait for gbogbo àwọn ẹ̀ńdúró de love karma, love kìíní kan kó kẹ́ mi. Ẹni tó bá ṣe wèrèwèrè máa go up on the spot ni mo máa ń sọ fún yín. My own book, mi mọ̀ ń pa títí yín o. So gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, ká má fọ̀rọ̀ gun ẹ̀yin tèmi. Ọmọbìnrin yìí ló bá mú first born àǹtí, ló bá turn against màmá ẹ̀, ló sọ fún pé màmá ẹ̀ ti sọ fóun pé bàbá ẹ̀ kọ́ ló bí. Ṣé yẹn ò tóbi ẹ́? Mariam Ọlámbí wọn nú ọlá Ọláìwọlá, ẹ máa ṣe é. Ọ̀rọ̀ eléyìí pọ̀ ju o, ká má fọ̀rọ̀ gun o. Ọmọ yìí náà bá lọ bá yẹ ni, kò bá bá yẹ ẹ̀ tó bí sọ̀rọ̀ mọ́ nínú ilé, nítorí pé ìyá ṣe kí, nítorí pé ó ṣoore. Ó rí tá a máa ṣe kó máa kó bá wa sí àlọ́lọ́run ò ní jẹ́ àṣe àní ṣìṣe àní tójúlẹ̀ mọ́lẹ̀. Ẹni tó máa kó bá wa kò máa ní wọnú ilé wa. Ẹ̀yin obìnrin pàápàá, ẹ máa ń kọjá ìyá ara yín, ẹ dédé lọ kéèyàn mọ́lẹ̀. Àwọn wèrè nínú church, àwọn wèrè nínú mosque, tó bá ti rí yín, wọ́n á ní, "You are blessed, ma. Ah, you are blessed, ma. Ah, Sister Abike, you are blessed." Kéèyàn kan máa fi "you are blessed" wèrè kan gbé mi mọ́ra. Ẹ jókòó yín láyé yín. Mi ìfẹ́ wà blessed látọ̀dọ̀ ẹni bí nínú church àbí nínú mọ́ṣáláṣí. Ẹni bí ni wọ́n. Bọ́n bá wà nǹkan lọ́wọ́ yín náà, máa ṣe sálámà lẹ́kùn, "You are blessed." Ẹ sọ fún wọn kọ́ yí wọn sí orí kí náà máa ń pè é, kán yí kúrò lórí BRT lane, kán yí sáàrin títì. Àmọ́ wọ́n rí, torí gbà tán bá fẹ́ gba nǹkan lọ́wọ́ yín náà, máa ṣe sister. Bó bá di pé accommodate wọn tán, wọ́n wọnú ilé yín tán náà, bá wá dé egungun wọn bá ha yín lọ́fun. Ẹ̀yin obìnrin, ẹ wake up. Ṣe rò pé gbogbo obìnrin gan ló fẹ́, gbogbo ọkùnrin kan ló like kóbìnrin máa gbé, kíyàwó òun máa gbé àjèjì wá sínú ilé wọn? It's not just right.
Some men are not just happy with it. That you just pick stranger from the streets and you bring it into your matrimonial home, all in the name of assisting someone out there. Some of these things turn out sour, if you want to agree with me. Gbogbo àwọn oore burúkú tẹ máa dédé kíyàn mọ́lẹ̀ lórí títì, tẹ máa lẹ́ẹ̀ gbé wọn wọnú matrimonial home yín. Ó ń súnyàn sí wàhálà, ó ń lé ẹlòmíì nílé ọkọ. Gbogbo ọkùnrin kọ́ ló like third party. Èèyàn méjì nígbéyàwó wà fún, ọkọ àtìyàwó ni. Bó bá máa gbéyàn wálé gan, ẹ̀gbọ́n àbábùrú ẹ̀, wọ́n ò gbọ́dọ̀ pẹ́ jù. Wọ́n bá ti dúró díẹ̀, jẹ́ kán máa lọ́lé wọn torí ilé ayé ti gbẹgẹ́. I'm telling you, some men don't just want it, they don't like it. And they don't imbibe it when you introduce it. They tell you straight off that that woman cannot stay under this roof with me. Ìbáṣepọ̀ ẹgbọ́n bọ́kọ yín bá kọ́kọ́ yarí ni, ṣé kò bá sàn fún yín? Nígbà tẹ́ bá gbọ́, tẹ́ bá ṣe, "Darling, jọ̀ọ́ má bínú, àwọn ọmọ yẹn ń suffer gan, o ní láti rí living condition ẹ̀, orí street ló ń gbé, kìnnì kan àṣìṣà kìnnì kan ló lè jáde." Ìwọ ni mẹ̀sáyà tó fẹ́ ràn yàn lọ́wọ́, orí ò ní pa ẹ́, inú orí ò ní rán ẹ lọ sí kòtò. Ẹlòmíà wọnú ilé yín wá, ọkọ yín ló lé wá, bó ṣe máa mú dóni, á bẹ̀rẹ̀ sí ní shock ọkọ yín right under your nose. Ẹ wá sọ tán ilé ẹ ṣe orí oore wèrè wo lẹ ṣe? Oore tó máa kó bá yín, tó yẹ pé tẹ bá gbọ́, tó máa ó máa rán yín lọ sí mental state ni. Why do you have to venture it in the first place? Whatever it is you know that your husband is not happy with, don't start it. Some of these people, they will sound so vulnerable, they will look vulnerable, and you will think that, oh, if I don't help her, she's going to die. Hell no. If you don't do it, somebody else will do it out there. And the reason why some people are chasing them away is because they've been able to persevere and to discern. They know what is going to turn out to be. So they send them off. So ẹ̀yin èèyàn, ẹ wake up, ẹ sọjí ara yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. As you're watching my video, I will implore you all to share, share, share while we are on this live video. So that is that. Anyway, ẹ jẹ́ kí n máa bá ọ̀rọ̀ mi lọ gẹ́gẹ́ bá ṣe ń sọ. Àǹtí yìí, ó ní oríṣiríṣi, ó lóun lọmọbìnrin yìí ṣe débi pé oyún jábọ́ nínú òun nínú ilé. Ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní fi yọ òun pé òun ní miscarriage, pé ó ń pẹ́ kóyún tó jábọ́ dànù nínú ẹ̀. Ṣóyè yín, kò ń ṣe ọ̀rọ̀ kékeré o. Ó lọ bá ọkọ àǹtí yìí, ó ní àǹtí yìí ti bògùn sínú ẹ̀fọ́, nítorí pé ńgbà tí ọkọ yìí ò sílé, àǹtí yìí sọ fóun pé òun máa ṣe ẹja tútù, pé inú ẹja yẹn dẹ̀ lòun máa bu ògùn yẹn sí, pé táyé bọ̀dá yẹn bá dẹ̀ ti jẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Máa yẹn náà dẹ̀ believe ọmọ yìí pé irọ́ ni o, Ọlọ́run ó máa ṣe tí ó bá ń ṣọmọ ìsọ àyàwó òun, èèyàn burúkú báyìí ni. Ọmọbìnrin dalé ẹni tá à ń wí yìí rú tán pátápátá, kò sí ibi tí kò ṣe ń bẹ̀. Ẹyẹ èèyàn, ẹ yọ ọ̀rẹ́ ṣe, ẹ yọ ọ̀rẹ́ ṣe, ọ̀rẹ́ níwọ̀n. It is good to be nice, but with a kind of measure, with some limitations, with some limits. You have to be cautious when you are being kind to someone out there. You have to be cautious while you're being charitable. Ẹ má tẹ̀lé gbogbo àwọn religious ẹ̀ kí náà ti ń pè yìí doctrine. Ẹ má tẹ̀lé àwọn ọlọ́mọ aládégún. Ara àwọn religious sister brother yẹn, àwọn náà máa ń wú gbogbo ìwà wèrè yìí. Wọn kì í rántí gbà yẹn kọ́ máa kó ti sermon oríṣiríṣi tí pásítọ̀ kọ́ wọn pé à wọ́n ní ká má ṣe bí o ò dẹ̀ gbọ́dọ̀ fi ibi, o ò gbọ́dọ̀ fi san olórí ẹ̀. As long as táwọn ò ti mọ̀ yẹn, why do you have to follow those stupid religion doctrines? Doctrines tí ò kì í help èèyàn ni. I'm sorry, no offense should be taken by anyone out there. I'm not against Christianity or whatever religion it is you're practicing. I'm just being realistic here. That there are a lot of religion sermons and doctrines that we hear these days that push one to the verge of death. So we have to be careful when we are being helpful or when we are being charitable to the next door neighbor out there. Ọ̀rẹ́ níwọ̀n. Ọ̀rẹ́ mi àpèyàn, òun ló máa pèyàn, òun ló máa ní, "Ọ̀rẹ́ mi, jọ ẹ, nǹkan báyìí, mo fẹ́ kó lọ bọ́kọ mi sọ, mo fẹ́ kó lọ bá mi bẹ̀bẹ̀." Ẹ̀ débẹ̀ tó ẹ̀ lọ bá bẹ̀bẹ̀, gbó bá máa lọ sọ́ńta àánú ní oríṣiríṣi nǹkan tó sọ fọ́kọ òun náà, ó bá òun jẹ́ ńgbà tó lọ bọ́kọ òun náà, kò sí nǹkan tí ò sọ. Ẹ́ ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, àsìkò tó tàn láti ṣọ́ oore ṣe. Ọ̀rọ̀ yìí gbé mi nú, ó dùn mí gbà tẹ́ni yìí ń sọ fún mi, ó bú sí ẹkún ni. Ó ló ti sú òun, ó ní kò yé òun, ó ní bá ṣe ń sọ̀rọ̀ yìí pàápàá, ó lóun ti di ẹni tẹ́ pé òun ń lo oògùn nítorí pé òun ò jẹ́yàn kan náà mọ́ látijọ́ tọmọ yìí ti wọnú ilé òun, pé ọmọ yìí bá gbogbo inú ilé òun jẹ́, ó dánú ilé òun rú, ó lé òun bọ́ta nínú ilé ọkọ tán, Ọlọ́run ló fìfẹ́ ra òun padà. So ẹ̀yin tèmi, Mi ì mọ bí ó ṣe rí létí yín, mi ì mọ nǹkan tẹ́yìn go through out there, mi ì mọ nǹkan tẹ́ ti kọ́ lẹ́kọ̀ọ́ ní àtàrà pé ẹ lọ ń ṣoore fún yàn. I want you guys to listen to this, to take one or two things from it, learn. Kẹ́ fi ṣe kí ni? Kẹ́ máa fi kẹ́kọ̀ọ́. Òun nìdí tí mo sọ fẹ́ nìyẹn pé ṣé ẹ mind ká sọ ọ̀nà mo mind. So ẹ ṣọ́ra ọ̀rẹ́ ṣe out there. Ọ̀rẹ́ níwọ̀n ìwọ̀ntúnwọ̀nsì òun ni òun lóore o. Wọ́n nínú inú níbí ni wọ́n ní kò kan àìmọ̀ wá wù. Ṣóyè yín? Ẹ ràn yàn lọ́wọ́ tó wọnú ilé yín. Ó rí bó ṣe ń jẹun, ó rí bó ṣe ń wọṣọ, ó rí bó ṣe ń lọ party. Èyí tó máa fi fọlẹ́ ẹ̀ tọrọ gẹ́gẹ́ bá ṣe máa ń sọ. Èpè ló bẹ̀rẹ̀ sí ní gbé ẹṣẹ́. Ibi ló bẹ̀rẹ̀ sí ní ṣe fún ẹ káàkiri. A lọ lé ọ̀rẹ́ kan, á bá titi ẹ jẹ́, lọ lé ọ̀rẹ́ kejì. Àá lòun ti rí ẹ tán, àǹtí àwọn máa ń sọ̀rọ̀ yín gan, àwọn àtọkọ yín, ọkọ wọn, wọ́n máa ń dọ̀rọ̀ yín lẹ́ẹ̀gan nínú ilé táwọn bá ti wà nínú ilé. Kò sí nǹkan tí wọ́n ní bàjẹ́. They are out for nothing but to destroy you. They are out for nothing but to destroy their helper. So that is why you guys have to wake up. Ẹ ṣọ́ra ṣe. Ọ̀rẹ́ níwọ̀n. Àwọn ọ̀rẹ́ wèrè tó máa wá bá yín, "Ọ̀rẹ́ mi, jọ̀ọ́, mo fẹ́ kó advice mi." Advice tẹ́ bá ti rí i pé ọ̀rẹ́ ò ní gbọ́, torí àwọn wèrè kan tún wà out there. Wọn ò ṣe bá sọ òótọ́ ọ̀rọ̀. Ìjọ tẹ́ bá ti bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ báyìí, ẹ ti di ọ̀tá wọn. Ẹ ti di ọ̀tá wọn. Bẹ́ẹ̀ ni my sister Mojísọ́lá Elizabeth, wọ́n wreck ayọ̀ èèyàn. Sójọ́ tẹ́ bá ti dé ní pé ẹ̀ advice wọn, wọ́n máa wreck yín ni. Wọ́n bà títí yín jẹ́. Ẹ̀ ní dùn lé, ẹ̀ ní dùn ta lórí pé ẹ fẹ́ ràn yàn lọ́wọ́. Ọ̀rẹ́ mi àwa bẹ́ẹ̀ jọ, ọ̀rẹ́ mi, báwo ni kì í ṣe gbọ́rọ̀ yìí gbà? Ó mọ ibi tó máa gbé gbà, kò need advice ẹ. She's not even going to apply whatever it is you advise her with. So there's no point you making yourself available for those evil friends to advise them. There's no point. They ain't going to take the advice. They ain't going to apply it to their daily life. So what's the point in advising them? When they come like that, I'm a better listener now. I listen, I'm quiet, and I'm like, "Oh, may God help you." Ọlọ́run á help wa, á help èmi náà, á help wọn náà. Èmi ò ń sọ jù bẹ́ẹ̀ lọ, kí anybody má lọ quote mi torí pé olóṣì ni wọ́n. Ẹni bí ni wọ́n, àwọn ọ̀rẹ́ wèrè, àwọn àbúrò wèrè, àwọn àǹtí wèrè, àwọn bọ̀dá wèrè. Tẹ́ bá ti rí pé ẹnu yóò ká wọn, ó better kẹ́ fi wọ́n lẹ̀ kọ́ máa ti baggages òṣì wọn lọ káàkiri, kán lọ wábi tán ti máa gba help. You don't have to say anything because wọ́n á kò tẹ. Ibi tán bá lọ, àǹtí lágbájá ló sọ pé kí n ṣe, ọ̀rẹ́ mi òun ló advice mi. Ọ̀rẹ́ níwọ̀n, ọ̀rẹ́ níwọ̀n, ẹ̀yin èèyàn. Mo ń bára mi wí, mo ń bẹ̀ yín náà wí out there. I'm sure that there are a lot of people láàrin wa náà báyìí tẹ́ pé òun ló ṣèwà burúkú yẹn fún ẹlòmíì. Ẹ̀yin èèyàn, whatever it is tẹ́lí pé ẹ ti ṣàṣemáṣe, ó kù díẹ̀ káàtó. Ẹ lọ tún bẹ̀ ṣe. Ẹ lọ tún bẹ̀ ṣe. Wọ́n ní àǹjù wọn ò ṣe é wí. Wọ́n ní ìjà lára ò tán bọ̀rọ̀. Òun ni mo ṣe sọ ní ọ̀rọ̀ tí mo kọ́ inú fídíò tá a kọ́kọ́ ṣe ń jọ sí fídíò owó àti ọ̀rẹ́. Mo nínú níbí ni mo ní kò kọ àìmọ̀ wá wù. Ẹ lè bí àwọn ẹni bíi pé kí ni mo ṣe fún yín gangan kọ́ rọ̀rọ̀ sọ. Ẹ́ olórin kọ́kọ́ ó ní àfinú wọn wọ́n tán wọ́n wá ń ṣe lẹ́nì ní ẹni. Wọ́n ń ṣọ́ wa lọ́wọ́ lẹ́sẹ̀ kiri. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Lẹ́yìn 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 náà tẹ̀lé wa o. Kò dìgbà tẹ́ bá ṣẹ̀ wọ́n. Ẹ ṣẹ̀ wọ́n, oore lẹ tún ṣe fún wọn. Ibi náà máa fi san yín padà. Kò kàn ṣe bí lásán, wọ́n á destroy yín, wọ́n rí láti destroy yín pátápátá ni. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣóore ṣe. Oore níwọ̀n. À ń pariwo fún yín báyìí pé oore níwọ̀n. Ẹ wo typical example. Let me cite a typical example. Look at the way robbers operate now in Nigeria.